Gbéga fún orúkọ rẹ̀, fún ìyanu rẹ̀ ṣẹ. Ẹnu Ísírẹ́lì, Jésù, gba ọpẹ́ wa. Olúwa, gba ìyìn wa. Ìwọ tó jẹ́ aláàánú wa, tó jẹ́ olóore ọ̀fẹ́. Ìwọ la yìn lógo fún oore ọ̀fẹ́ yìí. Ìwọ la gbéga fún àánú yìí. Ìwọ la gbéga fún ògo yìí. Ìwọ la gbéga fún ẹwà yìí. Ẹni mọ́ Ísírẹ́lì, gba ọpẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, gba ìyìn. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á yìn ọ́ lógo. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Fún iṣẹ́ rẹ nínú ayé wa. Fún iṣẹ́ rẹ nínú ayé ọmọ, nínú ayé ẹbí, nínú ayé ojúlùmọ̀. Ẹni mọ́ Ísírẹ́lì, gba ọpẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gba ìyìn. Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ìwọ la yìn lógo, Jésù, gba ọpẹ́ yìí. Láàárọ̀ yìí la mú ọpẹ́ wá fún ìwọ Ọlọ́run. Láàárọ̀ yìí la fi ìyìn fún ìwọ Jésù yìí tó ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì, gba ọpẹ́. Olúwa gba ìyìn wa. Olúwa gba ọpẹ́. Olúwa gba ìyìn. Ẹni mọ́ Ísírẹ́lì, gba ọpẹ́. Olúwa gba ìyìn. Bàbá sì tọ̀ wá járe o.
Jésù.
Járe ìyanu ìwọ Jésù yìí.
Àmín.
Ní ìparí ohun gbogbo, á dá gbogbo padà fún ọ.
Àmín Jésù.
Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín.
Àmín. Ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́.
Let's thank Jesus for the grace,
Ẹ ká dúpẹ́ fún àánú tá a rí gbà yìí.
for the mercy received
Lọ́wọ́ Ọlọ́run tó pa wá mọ́ lọ́wọ́ gbogbo.
from the God who kept up till now,
Ọba tó fún wa lóore ọ̀fẹ́ láti rí ọjọ́ òní o.
the one who has given us the grace to see today.
Aláàánú wa, ètò ṣàánú ayé wa sẹ́.
Our benefactor who has been give us of benefit.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tá a rí gbà yìí.
Let's thank him for this grace we have received.
Ó ṣe Ọlọ́run alààyè sẹ́.
That Jesus, thank you.
Olúwa ṣeun lórí ilé wa sẹ́.
Lord, thank you over my family.
Olúwa ṣeun lórí ilé mi.
Thank you over my family.
Olúwa ṣeun lórí ẹbí mi.
Thank you over my family.
Olúwa ṣeun lórí ará mi gbogbo.
Thank you over my brethren.
Olúwa ṣeun lórí ọ̀rẹ́.
Thank you over my family, over my friend.
Olúwa ṣeun ní gbogbo ọ̀nà.
Thank you in every ramifications of life, because you are my God.
Torí pé ó jẹ́ Ọlọ́run fún wa. Olúwa ṣeun, a yìn ọ́.
Lord, I thank you and I praise you.
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Let's thank this God
Fún oore ọ̀fẹ́ ńlá tá a rí gbà yìí.
for the great, great grace we have received,
Fún oore ọ̀fẹ́ àánú tá a rí gbà yìí.
for the grace of mercy we have received,
Fún oore ọ̀fẹ́ àánú tá a rí gbà yìí.
for the grace of mercy that we have received,
Fún oore ọ̀fẹ́ àánú èyí tá a rí gbà yìí.
for the grace of mercy that we have received,
Fún oore ọ̀fẹ́ àánú èyí tí Ọlọ́run fún wa yìí.
for the grace of mercy that God has given unto us,
Fún oore ọ̀fẹ́ àánú tí Ọlọ́run fún wa yìí.
for the grace of mercy that God has given unto us, for the miracles of this grace,
Fún ìyanu oore ọ̀fẹ́. Fún ìyanu àánú.
for the miracle of mercy,
Àti fún ìyanu ògo rẹ̀.
for the miracle of glory over our life, over our house, over our family, over our brethren.
Lórí ayé wa sẹ́. Lórí ilé wa sẹ́. Lórí ẹbí wa sẹ́. Lórí ojúlùmọ̀. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Let's thank this Lord
Fún oore tí Ọlọ́run ṣe yìí.
for the great grace God has given unto us, for this great thing God has given us, has done for us.
Fún oore tí Ọlọ́run ṣe yìí. Pé Jésù ṣé o.
That Jesus, thank you.
Pé Jésù ṣé o.
That Jesus, thank you.
Jésù á yìn ọ́.
Jesus, I praise you.
Jésù á gbé ọ ga.
Jesus, I exalt you.
Jésù á fi ọpẹ́ fún ọ.
Jesus, I give you all the praise.
Ìwọ tó ní gbogbo ògo àti gbogbo ìyìn.
You that have all the glory and praise.
Ìwọ tó ní gbogbo ọpẹ́ lọ́wọ́.
You that owns all the thanksgiving. You are the one we have come to exalt this morning.
Fún láàárọ̀ yìí. Ìwọ la fi fún ní àárọ̀ yìí.
You are the one we have come to exalt this morning.
Ìwọ la fi fún ní àárọ̀ yìí.
You are the one we have come to exalt this morning.
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Let's start thanking this God.
Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù.
Let's thank this Jesus.
Olùgbàlà ó mà ṣeun.
The Savior, thank you.
Jésù ṣeun.
Blessed be thy name.
Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun.
Thank you, Jesus.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ọba tó fún ọ ní oore ọ̀fẹ́ yìí.
Great is thy faithfulness.
Ọba tó tún fún ọ ní àǹfààní láti wà láàyè.
Great is thy faithfulness.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún wa lórí ọ̀fẹ́ yìí.
Great is thy faithfulness. Blessed be thy name.
Let's begin to thank him. Let's honor him.
Blessed be thy name.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ayé wa.
Blessed be thy name.
Ọba tó ṣàánú fún ayé wa.
Blessed be thy name.
Ọba tó ṣàánú lórí ilé wa.
Blessed be thy name.
Ọba tó ṣàánú lórí ọmọ gbogbo.
Blessed be thy name.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó ṣeun.
Blessed be thy name.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó ṣeun.
Thank you, Lord.
Ó tún fún wa ní àǹfààní ọjọ́ òní.
Thank you, Jesus.
Ọba tí ò jẹ́ kí ọjọ́ òní bàjẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ó máa ṣeun.
Ṣeun ògo ni fún ọ.
Jésù á yìn ọ́. Jésù á yìn ọ́.
Ògo ni fún ọ.
Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun.
Ògo ni fún ọ.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Ògo ni fún ọ.
Olùgbàlà ó ṣeun.
Ògo ni fún ọ. Ògo ni fún ọ.
Jésù ṣe, a yìn ọ́ fún oore ọ̀fẹ́.
Ògo ni fún ọ. Ògo
We thank you for the grace. We thank you for His love.
Ògo ni fún ọ.
A dúpẹ́ fún àánú ńlá tá a rí gbà yìí.
Ògo ni fún
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe, Jésù ṣe.
Ògo ni fún ọ.
Látàkà lábà ṣàkàyàbá.
Blessed be the
Kalama nene ṣàtàyàbá.
God of Isaac, the one who was, who is, who is to come.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó ṣàánú fún ọ. Ọba tó òjòjò tì ọ́, ọba tó òjò dààmú.
Faithfulness.
Let's thank him. Let's give that glory to him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Ọlọ́run tó gbà wá lọ́wọ́ ìyà, ọba tó gbà wá lọ́wọ́ ẹkún, ọba tó gbà wá lọ́wọ́ òṣì, ọba tí òjò dàrú, ọba tí òjò bàjẹ́.
Blessed be thy name. Blessed be thy name. Blessed be thy name.
Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣé o.
Thank you, Jesus.
Jésù aláàánú ó mà ṣe. Jésù lórí ọ̀fẹ́ ńlá ó mà ṣe.
Thank you, Jesus.
Jésù aláàánú ó mà ṣe.
Jesus.
Jésù lórí ọ̀fẹ́ ó mà ṣe.
Thank you, Blessed be thy name.
Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe. Ọlọ́run ó ṣe. Ọlọ́run á fi gbogbo yìí fún ọ.
Thank you, Jesus.
Ọlọ́run á fi gbogbo ọpẹ́ fún ìwọ Ọlọ́run.
Thank you, Lord.
Láàárọ̀ yìí fún ohun tó ń ṣe. Láàárọ̀ yìí fún ohun tó ń ṣe. Láàárọ̀ yìí fún ohun tó ń ṣe. Láàárọ̀ yìí fún ohun tó ń ṣe.
Fún àánú rẹ tó dúró títí Ògo ni fún ọ lókè ọ̀run.
Láàárọ̀ yìí fún ṣe. Ní orúkọ Jésù, láàárọ̀ yìí fún ohun tó ń ṣe. Dúpẹ́ lọ́wọ́ yìí, ẹ ká fi ọpẹ́ fún Ọlọ́run.
Ògo ni fún ìwọ Jésù.
Ẹ ká dá ọpẹ́ padà fún ẹni tó lọ́pẹ́.
Jésù.
Ẹ ká fi ìyìn fún ẹni tó ní ìyìn yìí. Gbogbo ògo fún ẹni tó ní ògo iṣẹ́. Ọlá fún ẹni tó ní ọlá iṣẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olùgbàlà ó ṣe fún ìrìn àjò wa láti oṣù kìíní dé oṣù yìí, láti ọdún tó kọjá tí ọdún yìí. Ẹ ká dúpẹ́ fún àánú. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ sẹ́. Let's thank him. Let's appreciate him. Let's give that honor to the Lord. Let's give that glory to the one that is worthy to receive it. Lift your voice and bless the Lord. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí pé Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe. Olùgbàlà ó mọ̀ ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ ká tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore gbogbo.
For every good thing.
Fún oore gbogbo nínú ayé wa.
For every good things in our life.
Fún àǹfààní gbogbo.
For all the opportunities.
Fún oore ọ̀fẹ́ tá a rí gbà.
For the grace we have received.
Fún oore ọ̀fẹ́ tá a rí gbà.
For the grace we have received.
Fún oore ọ̀fẹ́ tá a rí gbà.
For the grace we have received.
Àánú ńlá ètò fún ayé wa yìí.
For the mercy that has bestowed upon our life.
Ẹ jẹ́ ká dá ọpẹ́ yìí fún Ọlọ́run.
Let's return all the glory back to Him.
Ẹ ká dá gbogbo ìyìn padà fún ẹni tó ní.
Let's return all the grace back to Him.
Pé Olúwa ṣeun lórí ayé mi.
Our Lord, thank you over my family.
Olúwa ṣeun lórí ilé mi.
Lord, thank you over my house.
Olúwa ṣeun ní gbogbo ọ̀nà mi.
Thank you in every ramifications of life.
Jésù ṣe o, Jésù ṣe o.
Jesus, thank you.
Jésù ṣe o.
Jesus, thank you.
Jésù, a yìn ọ́.
Jesus, we praise you.
Jésù ṣe o.
Jesus, thank you.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this God.
Dúpẹ́ lọ́wọ́ Jésù iṣẹ́ o.
Blessed be thy
Jésù ṣe o. Ọlọ́run ṣeun fún ayé mi o. Líkàtàyà bàbá bàbá sótótó lè máa káyàbá. Lè porosa tekele máa ṣáńtàyàbá. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ọ̀fẹ́ yìí o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Èmi ó dúpẹ́. Èmi ó dúpẹ́. Èmi ó dúpẹ́ fún oore tí bàbá ṣe o. Èmi ó dúpẹ́. Èmi Ṣe o, èmi ò lórí ilé, lórí ọmọ. Oore t'Olùgbàlà ṣe
Fún wa ọba
ayé kò lè ṣe, èmi óyá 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 óyá, ó tọ́pẹ́ o.
èmi yóò dúpẹ́. Oore t'Olùgbàlà ṣe fún wa ọba ayé ò lè ṣe.
Èmi ò dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ.
Thank the one who owns your life.
Oore tó ṣe olóńpààyàn mọ́.
He's the one that keeps you.
Ọba tí ò jẹ́ mí rẹ̀ bọ́.
God who has not made you to die.
Tẹ́ẹ̀mí èèyàn bọ́, kò sẹ́ni tó lè dá padà.
If your life is lost, there's no one that can restore it.
Dókítà ò dá padà.
No doctor can restore it.
Tẹ́ẹ̀mí èèyàn bá ti bọ́ tán nù.
When one's life is lost, there's nobody that can restore it.
Ọba tí ò jẹ́ mí rẹ̀ bọ́.
God who has not made your life to get lost.
Kò í pọ̀tá ò lépa rẹ̀, Ọlọ́run ni ò fi lé wọn lọ́wọ́.
It's not that enemy don't want, but God never allowed them.
Because iṣẹ́ èṣù náà ni pé kó pa.
God is the work of the devil to kill.
Ṣùgbọ́n Ọlọ́run ni ò fún èṣù ṣe.
But God didn't allow devil to do that.
Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ọ̀fẹ́ tó fún ọ yìí.
Thank Jesus for this grace he has given upon you.
Ọlọ́run ó ṣe fún oore rẹ̀ lórí ayé mi.
That Jesus, thank you upon my grace upon my life.
Mo dá gbogbo ọpẹ́ padà fún ìwọ Ọlọ́run.
I return all the glory back to you.
Mo dá gbogbo ìyìn padà fún Ọlọ́run.
I return all the glory back to you, Jesus.
Jésù ṣé o.
Jesus, thank you.
Jésù ṣé o.
Jesus, thank you.
Ẹ bá mi gbé gbà ọpẹ́ o.
Yeah,
Yẹ́yẹ́yẹ́. Óyá óyá, ọwọ́ rẹ dà. Yẹ́yẹ́. Ẹ bá mi gbé gbà ọpẹ́ o bàbá.
yeah, yeah, yeah.
Lórí ọmọ o, lórí ẹbí. Yẹ́yẹ́yẹ́. Lórí iṣẹ́. Óyá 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 yẹ́ yẹ́.
Yeah, yeah, yeah.
Ẹ bá wa gbé gbà ọpẹ́ o bàbá.
Yeah, yeah, yeah.
Nítorí pé èmi lẹni táyé ti rò
Zero.
pé kò lè dá nǹkan ṣe ṣe.
Kan ṣe
Bàbá, ṣùgbọ́n mo rí àánú rẹ gbà.
gbà Olúwa ló bá mi ṣe.
Olúọ̀run lórí ọmọ o, lórí ẹbí, ẹ bá mi gbé gbà ọpẹ́ o.
Yeah, yeah, yeah.
Bàbá mímọ́ o, ẹ bá mi gbé gbà ọpẹ́ o bàbá.
Yeah, yeah, yeah.
Óyá óyá, èmi lẹni tí wọ́n ti rò pé wípé kò lè dá nǹkan.
Zero. Ṣe
Óyá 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 ó rí àánú rẹ gbà.
ṣùgbọ́n mo gbà Olúwa ló bá mi ṣe.
Olúọ̀run bá mi ṣe. Ó ṣe bá alágbára o, bàbá mi o. Ṣe ìrọ̀rùn ńlá. Kábíyèsí alágbára mọ̀rì. Ìwọ la fọpẹ́ wá fún, ìwọ ló nìyí, ìwọ ló ní gbogbo ògo ńlá. Óyá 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 ó gbogbo ènìyàn. Ẹ bá gbé gba ọpẹ́ o bàbá.
Yeah, yeah, yeah.
Lórí iṣẹ́ òde. Óyá ẹ bá mi gbé gba ọpẹ́ o.
Yeah, yeah, yeah.
Nítorí pé mi lẹ́ni Ọ̀rọ̀ Olódùmarè. Kábíyèsí ńlá, ẹlẹ́dàá wa. Ọpẹ́ làmú wá, làmú wá. Ó yá, gbọpẹ́. Kábíyèsí ọba gbogbo ayé. Bàbá, ẹ ṣé gan. Kábíyèsí
Ọba gbogbo ayé. Bàbá ẹ ṣé gan.
Kábíyèsí ọba gbogbo ayé. Olódùmarè. Óyá, óyá, bàbá ẹ ṣé.
Gan.
Kábíyèsí.
Ọba gbogbo ayé.
Bàbá.
Bàbá ẹ ṣé gan.
Óyá, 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 ó.
Bàbá
gbogbo ayé. Lórí ilé. Bàbá ẹ ṣé gan. Kábíyèsí ọba gbogbo ayé. Bàbá ẹ ṣé gan. Olùpamọ́, olùjí, ọba gbogbo ayé. Alágbára gíga o, óyá. Bàbá ẹ ṣé gan. Ọlọ́run wa o, ẹlẹ́dàá wa o, ọba.
Gbogbo ayé. Bàbá ẹ ṣé gan.
Kábíyèsí
Ọba gbogbo ayé. Bàbá
ẹ ṣé gan. Kábíyèsí ọba gbogbo ayé. Mo mọ́pẹ́ wá.
Bàbá ẹ ṣé gan.
Ìwọ ló ní gbogbo ògo, ọba gbogbo ayé.
Bàbá ẹ ṣé gan.
Kábíyèsí ọba gbogbo ayé.
Bàbá ẹ ṣé gan.
Kábíyèsí ọba gbogbo
ayé. Bàbá ẹ ṣé gan.
Kábíyèsí ọba gbogbo ayé.
Bàbá ẹ ṣé gan.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ.
Thank God who bestowed mercy upon you.
Jésù tó fún ọ lórí ọ̀fẹ́ yìí.
Jesus who gives you the grace.
Ẹ ká dúpẹ́ fún àǹfààní tá a rí gbà yìí.
Let's thank Him for the opportunity we have received.
Oore ọ̀fẹ́ tó pọ̀ lórí ayé wa yìí.
Great grace that is so immense in our life.
Oore ọ̀fẹ́ tó pọ̀ lórí ayé ọmọ rẹ yìí.
This great grace that is so much in our life.
Àǹfààní yìí tá a gbà lọ́wọ́ Ọlọ́run.
This opportunity that we received from God
Oore ọ̀fẹ́ la rí gbà, àánú la gbà sẹ́.
is only the mercy that we receive.
Ọba tó ń yí ìmọ̀ òkùnkùn dànù lórí ayé wa.
God will turn away the evil thought in our life.
Kò yẹ pé a pé láti rí oore ọ̀fẹ́ yẹn gbà o.
It's not that we are complete or we are perfect to receive the grace, but because of His mercy and His grace
Ṣùgbọ́n torí pé àánú tiẹ̀ àti oore ọ̀fẹ́ tiẹ̀ àti àánú tiẹ̀ là ń gbà ní gbogbo ìgbà.
and His mercy is what we receive every time.
So ẹni ó tó láti gba gbogbo ọpẹ́ yìí.
So He is worthy of receiving all the praise.
Ìdí náà ló fi sọ wá pé ká wá pẹ̀lú ohun ọpẹ́ síwájú òun.
That is why He says we should come to Him to His
Ìdí náà ló fi sọ pé ká wá pẹ̀lú ohun ìyìn níwájú òun Ọlọ́run alààyè.
That is why he says we should come with our thanksgiving.
Fẹ́ kó dá ọpẹ́ rẹ padà fún sẹ́.
I want you to return all the glory back to Him.
Fẹ́ kó fi ìyìn rẹ fún sẹ́ lónìí fún oore tí Ọlọ́run ṣe.
I want you to give all the glory back to Him.
Fún àǹfààní ńlá ìdarí gbà.
For the opportunity that we have received.
Fún oore ọ̀fẹ́ èyí tí Ọlọ́run fún wa yìí.
For the grace that we have received.
Olúwa ṣeun.
That Jesus, thank you.
Bí ò bá ṣe pé o wà nípa tèmi, kí náà ẹ̀ ń bá máa wí lónìí?
If not that you are on our side, now what will we have to say?
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Let's tell
Ọba tí ò jẹ́ kógun tí ayé ń gbé kó borí rẹ.
who has not allowed the devils to overcome you.
Ọba tí ò jẹ́ kí ọfà tí ọ̀tá ń ta, ọfà tí ọ̀tá ta kó bà ọ́.
Who has not allowed the arrow of enemy to catch you.
Olólùpamọ́ òun lolùjí.
He is our keeper and is our waker.
Ẹ jẹ́ ká ta ọpẹ́ yẹn padà fún Olú Ọlọ́run Ísírẹ́lì.
Let's return all the glory back to Him. God of Israel, I know what you have done in my life.
Mo mọ rírì oore rẹ lórí mi. Ikadala baba bo sonto ya gabagaba. Lomprendo suko tolima kayaba. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwa, mo dúpẹ́ fún ohun tó ń ṣe. Olúwa, mo fi ìyìn fún ọ. Mo fi ìyìn fún ìwọ Jésù.
Perfect in all his way.
Mo fi ìyìn fún ọ ní tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́.
The one whose name is above all other names.
Bàbá
The one who is great, great,
bóyá ọmọ.
Ọmọ Elédùmarè aṣọre kárí ayé.
Oore kárí ayé. Ó ṣe fọ́fọ́ba ó
Ó ṣoore fọ́ba, ó tún ṣe tìjòyè lọ́tọ̀.
yẹlé lọ́tọ̀.
Kò má gbàgbé
Àgbàgbé mi ọmọ rẹ̀ rárá.
Ọpẹ́ yẹ ọ́, Bàbá.
Ọpẹ́ yẹ ọ́ o. Ọpẹ́, ọpẹ́ yẹ ọ́ o.
Ọpẹ́ yẹ ọ́, Bàbá.
Bàbá,
Ọpẹ́
ọpẹ́ yẹ ọ́ o. Ọmọ
ọmọ Elédùmarè kárí ayé.
Elédùmarè aṣoore kárí ayé.
Ó ṣoore fọ́ba, ó
Lóore fọ́ba ó tún ṣe tìjòyè lọ́tọ̀. Kò má gbàgbé mi ọmọ rẹ̀ rárá.
kò má gbàgbé ọmọ rẹ̀ rárá.
Ọpẹ́ yẹ ọ́ o.
Ọpẹ́ yẹ ọ́,
Bàbá. Dá ọpẹ́ yẹn padà fún.
Return the glory back to him.
Dá ògo yẹn padà fún.
Return the glory back to him.
Dá ọpẹ́ yẹn padà fún.
Return that thanks back to him because he owns it.
Torí pé òun ló ní ọpẹ́ yẹn sẹ́. Òun ló ní gbogbo ìyìn yẹn.
He is the one that owns all the praise.
Ẹni tó ní gbogbo ògo yẹn ni kó dá padà fún sẹ́.
The one that owns all the glory should be the one to receive it.
Pé Jésù ṣeun fún tó ṣe fún mi.
That Jesus, thank you for what you have done.
Jésù, mo dúpẹ́ fún àǹfààní ńlá yìí.
Thank you for this opportunity.
Jésù, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún mi yìí.
Thank you and thank you for the grace that I've received.
Ọba tí ò jẹ́ kí àlàáfíà sọnù mọ́ mi lọ́wọ́.
The one who has not made a peace to be lost in my life.
Ọ̀tá béèrè fún, Ọlọ́run ni ò gbélé wọn lọ́wọ́.
Enemy wanted it, but God didn't allow.
Ayé fẹ́ gbà á, Ọlọ́run ni ò fún wọn.
People in the world wanted to take the peace, but God did not give them.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this God.
Nínú ọpẹ́ ìṣẹ́gun wà níbẹ̀.
In this thanksgiving, there is victory.
Kì í ṣe pé nínú àdúrà pé Olúwa ṣe, Olúwa mi fún wọn lórí ní ìṣẹ́gun wà nìkan o.
There is victory in whatever in this prayer.
Nínú ọpẹ́ àti ìyìn ìṣẹ́gun wà níbẹ̀.
In praise and thanksgiving, there is victory.
Jòhóṣáfátì ó fi ọpẹ́ gba ohun rere lọ́wọ́ Ọlọ́run.
Jehoshaphat was able to receive pray, great thing from praise.
Ẹ wọ́n náà fi ọpẹ́ gba nǹkan lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí.
You to use your praise for God.
Psalm 136 verse 1 says, Only, oh, give thanks unto the Lord for his good, for his good, for his mercies endure forever. Ó ní ká fi ọpẹ́ fún Olúwa torí pé Ọlọ́run dá ohun ó dára, torí pé àánú rẹ̀ dúró láéláé. He said, oh, give thanks unto the Lord, unto the God of gods. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa.
Fún Ọlọ́run àwọn Ọlọ́run.
Ó ní ká fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, for his mercies endure forever. Olúwa àwọn olúwa, Olúwa àwọn olúwa. Ẹ ká dúpẹ́ pé fún oore ọ̀fẹ́ yìí, orí ọ̀fẹ́ lágbà níwájú Olúwa àwọn olúwa yìí.
Let's thank this God for this great grace we have received.
Ẹni tí wọ́n ń sìn is not ordinary mere God.
Ẹni tí à ń sìn ṣe Ọlọ́run lásán.
He is the greater God.
Ó jẹ́ Ọlọ́run ńlá.
There's no one beside him.
Kò sí ẹni tó ṣe farawé.
And there's no one. That's the God that you are serving.
Ó jẹ́ Ọlọ́run tí à ń sìn.
And that's the God that's your own God.
Ó jẹ́ Ọlọ́run tìrẹ.
That's the one that you are calling upon.
Ó jẹ́ Ọlọ́run tá à ń pè.
Olúwa àwọn olúwa.
Is the God of God.
Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ọ̀fẹ́ ńlá yìí.
Thank this Jesus for this grace.
Ó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún àánú tí o rí gbà.
Thank this Jesus for the mercy you have received.
Ẹ o dúpẹ́ látọdún tó kọjá, Ọlọ́run tó jẹ́ kó tún rí ọdún yìí.
Since last year, God has made you to see this year.
Ọba tí ò kí ìrẹsì rẹ bàjẹ́.
God who has not made your rice to be in vain.
Ọba tí ò jẹ́ kí ráìsì yẹn bàjẹ́.
He has not made that rice to be in vain.
Ọ̀pọ̀lọpọ̀ níṣe kò lè rí jẹ o.
Some cooked it, but they were not eating. To eat it.
Ọ̀pọ̀lọpọ̀ ṣe kò tiẹ̀ lè gbé àánú.
Some did made it, but they never were not.
Ọba tí ò jẹ́ kí aṣọ rẹ bàjẹ́.
God who has not made your clothes to scatter.
Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o.
Thank this Jesus.
Ohun ọ̀tá ni pé kó bà á jẹ́.
It's the plan of enemy to destroy it.
Èrò ọ̀tá, ohun tí ọ̀tá ń lépa ni pé kó bà ọdún yẹn jẹ́ mọ́ ọ lọ́wọ́.
It's the thought of the enemy to destroy it.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Thank this Jesus.
Má ro ohun tó ò tí ì níyẹn.
Do not think of what you don't have.
Ọlọ́run, mo sọ pé mo sọ pé báyìí by next Christmas tàbí nǹkan báyìí Dúpẹ́ fún ìwà láàyè rẹ ṣe.
Thank Him for you being alive.
Torí ìgbà tí ẹ̀mí bá wà, ìrètí ń bẹ fún ọ.
Because when there is life, there is hope.
Ìrètí rẹ ò tí ì sọnù.
For your hope that is not lost.
Oore ọ̀fẹ́ rẹ ò tí ì bọ́ omi.
For the grace that is not lost.
Because ó wà láàyè.
So because you are alive.
Dúpẹ́ bí ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Ọwọ́ rẹ dà. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Lórí ọmọ, ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Óyá óyá o, ọjọ́ òní bá mi láyé, ó tún bá mi láyé. Ọ̀gá ògo ti lẹ̀ fọ́ wípé ire ni fún mi. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Óyá óyá, kí ni tìrẹ? Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Lórí iṣẹ́ o, ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Ọ̀gá ògo ó tún bá mi láàyè. Ọ̀gá ògo tilẹ̀ fọ́ wípé ire ni fún mi. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ó tọ́pẹ́ níwájú Olódùmarè sẹ́. Ọ̀rọ̀ ayé rẹ o, ọ̀rọ̀ ayé ọmọ rẹ ni. Ó tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ó yá, fi fún Olódùmarè, ọba tó pa wọ́n mọ́, ọba tó dá ọ sí, olórí ọ̀fẹ́ ńlá, kábíyèsí. Ó ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ẹlẹ́dàá mi ò, ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọjọ́ ní bá mi láyé, ó tún bá mi láyé. Ọ̀gá ògo tilẹ̀ fọ́ ire fàyè mi. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Óyá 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 o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o, bàbá mi máa. Látọdún tó kọjá, Olódùmarè ó ṣe. Ìwọ ni mo fi fún, Olódùmarè bàbá. Ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ọ̀rọ̀ wa tọ́pẹ́. Ọ̀rọ̀ wa tọ́pẹ́ o. Ọpẹ́ la mú wá, ìyìn la mú wá. Àmọ̀rírì oore Ọlọ́run alààyè sẹ́. Ọ̀rọ̀ wa tọ́pẹ́, ọ̀rọ̀ wa tọ́pẹ́ o. Ọ̀rọ̀ wa tọ́pẹ́ láyé bàbá. Ọ̀rọ̀ wa tọ́pẹ́ lórí iṣẹ́. Ọ̀rọ̀ wa tọ́pẹ́ ní gbogbo ọ̀nà, Olódùmarè. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ó yá, fọpẹ́ fún, ó yá, fi ìfúnná. Gbogbo ògo ń kọ́, ó yẹ Ọlọ́run yìí. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Gbogbo ọlá ń kọ́, ó yẹ Olódùmarè. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ẹlẹ́dàá mi. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, Olódùmarè bàbá ńlá. Ilé àmàmàmà. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ẹlẹ́dàá mi sẹ́ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, bàbá mi ńlá. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, óyá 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 óyá.
Ṣàánú fún ọ.
Thank Jesus who bestowed mercy upon you.
Ọpẹ́ ò kì í pọ̀ jù níwájú Ọlọ́run.
Thanksgiving is never too much before God.
Ọpẹ́ ò kì í pọ̀ jù. Ó mọ ohun tá a fẹ́ sọ.
He knows what we have in mind to say.
Ó mọ ohun tá a nídìí.
He knows what we need.
Ohunkóhun tó bá ṣẹlẹ̀ yóò mọ̀ á.
He knows whatever is happening.
Ṣùgbọ́n wọ́n fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe yìí.
But he wants you to thank him for what he's doing.
Fún orí ọ̀fẹ́ tó fún ọ yìí.
For the grace he has given unto you.
Fún orí ọ̀fẹ́ tó ń fún ọ yìí.
For the grace he has given unto you.
Sátánì mọ̀ pé àkókò báyìí gbogbo èèyàn máa ń dunnú ni.
Satan knows that just a season like this, everyone is enjoying.
Ó máa ń dódò, ó máa ń láì kó bọ ọdún jẹ́ mọ́yàn lọ́wọ́.
And he likes scattering that success.
Ó fẹ́ máa ń ba ọjọ́ ayọ̀ mọ́yàn jẹ́ lọ́wọ́.
He knows how to destroy that joyful day.
Ọba tí ò jẹ́ kí Sátánì bọ ọjọ́ ayọ̀ rẹ jẹ́.
God who had never, what didn't allow Satan to destroy it.
Ó yá bá ẹ jẹ́ ká dá ògo yẹn padà fún Ọlọ́run.
Let's return all the glory back to him.
Pé Jésù ṣeun.
That Jesus, thank you.
Jésù a yìn ọ́.
Jesus, we praise you.
Jésù a gbé ọ ga.
Jesus will give you all the praise.
Ìwọ tó ní gbogbo ògo yìí lọ́wọ́.
You that holds all the glory.
Ìwọ tó ní gbogbo ìyìn yìí.
You that holds all the praise.
Ìwọ ni mo fi fún láàárọ̀ yìí.
You are the one I'm giving it to.
Ó ta ni ó tún gbé ga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ó Ọlọ́run, Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ta ni ó tún gbé ga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run, Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́
mi fún.
Ta ni ó tún gbé ga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run, Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe o.
Thank Jesus. Thank you.
Jésù ṣe, Ọlọ́run ló ṣe bàbá.
Thank you, Jesus.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ṣe lórí ilé mi.
Jesus over my life, over my family.
Ọlọ́run ó ṣe lórí ẹbí mi. Dúpẹ́ fún ohun tó ń ṣe inú ayé rẹ sẹ́.
Thank you for what is doing in your life.
Dúpẹ́ fún ìwòsàn pípé.
Thank you for the complete healing.
Dúpẹ́ fún àǹfààní ńlá tó gbà.
Thank you for the great opportunity you have received.
Dúpẹ́ fún lọ́wọ́ ewu gbogbo tó wà ní àyíká àtàyídà.
Thank you for keeping you from all dangers.
Dúpẹ́ lọ́wọ́ fún oore ọ̀fẹ́ ńlá yìí.
Thank you for this grace.
Pé Jésù ṣe o.
That Jesus, thank you.
Pé Jésù mo yìn ọ́.
Jesus, I praise you.
Pé Jésù mo gbé ọ ga.
Jesus, I give you all the praise.
Ìwọ tó ní gbogbo ògo yìí mo dá padà fún.
You that holds all the glory, I return it back to you.
Má jẹ́ ọpẹ́ yẹn sọ, fi dúpẹ́ láti inú ọkàn rẹ sí Ọlọ́run.
Don't be tired of that thanksgiving.
Dúpẹ́ láti ọkàn rẹ sí Olódùmarè yìí.
Thank him right from your mind for the great thing he has done.
Fún oore ńlá tó ṣe sẹ́. Má rò pé ẹ ohun tí ò tí ì rí gbà yẹn.
Do not think of what you have not received.
Nínú ọpẹ́ ó gbà padà ní àárọ̀ yìí.
You are going to receive it back from thanksgiving this morning.
Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ìyanu ńlá.
Thank this Jesus for this miracle.
Dúpẹ́ fún ìyanu lórí ọmọ rẹ gbogbo.
For the miracle over your children.
Pé Jésù ṣe.
That Jesus, thank you.
Pé Jésù mo yìn ọ́.
That Jesus, I praise you.
Jésù mo fi ọpẹ́ fún ọ.
Jesus, I give you all the praise.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá.
Amen.
Mi ní gbà wá lákòókò.
I won't take much of our time.
Mi ní gbà wá lákòókò.
I won't take much of our time.
So you can go and enjoy yourself and relax. Hallelujah.
Amen.
But I just want to put a mark on today. Hallelujah.
Hallelujah.
Because we have set it every time that we lift our voice before the Lord at this time. Torí pé a sọ pé ní àkókò yìí, except maybe things that maybe I'm not available or something like that. But so far I'm here. Hallelujah.
Amen.
So just put a mark on it. Hallelujah.
Hallelujah.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún ìyanu rẹ, bẹ́ẹ̀ kó sọ fún Ọlọ́run, Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá, Olúwa dáríjì mí.
Lord, forgive me all my sin.
Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí.
Forgive me all my sin.
Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo.
All my sin.
Olúwa, dáríjì.
Father, forgive me.
Gbogbo ẹ̀ṣẹ̀ tí mò ń ṣe sí ọ.
All the sins I've sinned against you.
Tí mi fi mórí ìwọ bàbá.
That do be make me an ingrate.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì lọ́lọ́run wà lábẹ́ ẹni tó mórí.
God do see us as someone who doesn't you appreciate him.
Torí gbogbo nǹkan tó ṣe kọ́ ló ń sọ fún wa pé òun ṣe.
Because it's not everything he does, he tells us.
Ó ṣe nǹkan míì lẹ́yìn wa tí ò sọ fún wa pé ó ṣe.
He does something at our back and he never told us.
Ó ṣe nǹkan míì nínú ayé ọmọ wa tẹ́ pé àárò pa gbára la fi ṣe.
He does something in the life of our children that we thought is by us.
Ṣùgbọ́n òun ló lórí ọ̀fẹ́ yẹn fún wa.
But God used his grace upon us.
Ẹ so àti ẹ̀fọ́ láti dúpẹ́ gbà tí mo gbà tí mo béèrè fíkìlì tí mo débẹ̀ báyìí, gbogbo wọn kàn bẹ̀ sí í ṣe báyìí, wọ́n ṣe fún mi ṣáà ní straight.
And we never put mind.
Ẹ o á sọ nípa torí pé àwọn àròpé àròpé nípa agbára wa ni.
We thought it's by our power.
Ṣùgbọ́n orí ọ̀fẹ́ Ọlọ́run ni.
But it's by his grace.
Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, gbogbo tí mo ti ṣe sí ọsẹ́.
Everywhere I've sinned against you.
Ibi tí mi ti mọ rírì orí rẹ tó.
Where I have not acclaimed or claimed your glory in my life.
Níbi tí mi ti mọ rírì orí rẹ tó.
Where I've been ingrate in claiming your glory in my life.
Níbi tí mi ti mọ rírì orí rẹ tó, bàbá.
Where I've been ingrate in showing your grace.
Olúwa, dáríjì mi lọ́wọ́lọ́wọ́.
Father, forgive me.
Àánú kò ṣẹlẹ̀ fún mi láàárọ̀ yìí.
Let mercy come upon me this morning.
Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo.
Blood of Jesus, wipe away my sin.
Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ gbogbo àbàwọ́n mi.
The blood of Jesus, wipe away my iniquities.
Ẹ̀ṣẹ̀ mi, àìmóore ìwọ Ọlọ́run.
You not appreciating enough.
Àìmọ̀ oore ọ̀fẹ́ tó fún mi àtàǹfààní tí mo gbà lọ́wọ́ ìwọ Ọlọ́run sẹ́.
Not appreciating your grace in my life.
Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run kó dáríjì mi ká tó ní mo kó pẹ̀rú sẹ̀tẹ̀ kaba. Ọlọ́run, dárí gbogbo àṣùgbọ́ gbogbo ẹ̀ṣẹ̀ mi. Olúwa, dáríjì. Olúwa, dáríjì yìí kálá bàbá bàbá. Lè sonto tó tó lima kálá bàgàbà. Repato kolema ṣinkele boko telebo. Letekele boko sandele boko telebo kaba. Sọ fún Ọlọ́run aláìṣẹ̀. Olúwa, dẹ́gbú àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wà, agbára mi kọ́. Agbára Ọlọ́run ni. Agbára mi kọ́. Agbára Ọlọ́run ni. Ìrànlọ́wọ́ tí mo rí gbà o. Agbára mi kọ́ o. Agbára mi kọ́. Agbára Ọlọ́run ni. Agbára mi dá padà fúnṣẹ́. Agbára Ọlọ́run ni. Ó ìrànlọ́wọ́ tí mo rí gbà o. Agbára mi kọ́. Ó yá ó Mèsáyà. Ọlọ́run mi ò ṣe o. Ó yá, mo wá yìn ọ́ lógo. Ó Mèsáyà. Mèsáyà. Ó Ọlọ́run mi ò ṣe o. Ó mo wá yìn ọ́ lógo. Kábíyèsí. Mèsáyà, Mèsáyà o. Ọlọ́run mi ò ṣe o. Ó wá yìn ọ́ lógo. Kábíyèsí o. Mèsáyà, Mèsáyà. Ọlọ́run mi mo wá yìn ọ́ lógo. Ó Mèsáyà, Mèsáyà. Ah. Oh, ó ṣé Ìwàláàyè rẹ lónìí
You being alive today
kò ṣe ní oúnjẹ tó ń jẹ.
is not because of the food
Oh, organic food mo like máa jẹ. Irọ́ gbù.
It's not because of the complete diet you eat.
Mi ní kó mọ̀ jẹ o.
I'm not saying you should not eat it.
It's good, but kò ń ṣòun ló pọ̀ ọmọ.
It's not the one that keeps you.
Kò ń ṣe orílẹ̀-èdè tó wà ká security wà lórílẹ̀-èdè, gbogbo ẹ̀kọ́ ṣe ẹ̀ òun kọ́ o.
It's not because of the kind of country you are.
Kò ṣe pé iṣẹ́ career tí mo ní ó da, career yẹn nìkan kọ́ o.
It's not because of your career.
Àwọn ọmọ mi, àwọn ọmọ rẹ nìkan kọ́ o.
It's not because of your kids.
Oh my darling, ọkọ mi, oh my God, oh, it's a loving, oh, òun nìkan kọ́ o.
It's not because of your kids.
Oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé rẹ Bẹ́ẹ̀ kó dá ẹni tó ní oore ọ̀fẹ́ yìí, bẹ́ẹ̀ kó acknowledge láàárọ̀ yìí.
It's God's grace upon your life. I want to acknowledge the one that holds this glory so that you'll be able to retrieve back your glory.
Pé kó wá lè gba eré ayé rẹ padà. Pé kí àánú ńlá kó lè dájú fún ayé rẹ.
So that mercy will be sure for you.
Pé kí ògo Ọlọ́run kó tó wá lè bú jáde lórí ọ̀nà rẹ.
So that the glory of God will come forth again.
Fún ohun gbogbo tó fẹ́ ní fún ọ kó lè fún ọ láàárọ̀ yìí.
So that everything that wants to come will come back to you.
Yìí mà kó prada sata bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want you to thank this God.
Thank you, my Father.
Thank you,
Jésù Olúwa wa.
Amen.
Mo ní mo ṣe ń sọ̀rọ̀ yẹn, mo rí pé Ọlọ́run ní ẹ̀bùn fún àwọn èèyàn láàárọ̀ yìí.
I see that God have gifts for some people.
Hallelujah.
Amen.
Hallelujah.
Mo rí pé Ọlọ́run ní ẹ̀bùn fún àwọn èèyàn láàárọ̀ yìí.
God has gifts for people this morning.
Mi ì rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n mo ṣe ń gbàdúrà yìí.
I do not see it before, but I saw that as I was praying.
Ṣùgbọ́n mo rí pé Ọlọ́run ní ẹ̀bùn fún àwọn èèyàn láàárọ̀ yìí.
I see that God has a gift for people.
Wàá rí tiẹ̀ gbà ń bẹ̀.
Amen.
Mi ní gbà wá lákòókò. Hallelujah.
Amen.
Mi ní gbà wá lákòókò.
I won't take much of our time.
Mi ní pẹ́ sórí ọ̀fẹ́ o.
I will soon share the grace.
Ṣùgbọ́n mo rí pé Ọlọ́run ní ẹ̀bùn fún àwọn èèyàn láàárọ̀ yìí.
But I see God have great gift for people.
Gẹ́gẹ́ bí bàbá.
As a father.
Gẹ́gẹ́ bí bàbá.
As a father.
Ó fẹ́ ṣe ojúṣe ńlá nú ayé rẹ̀.
He wants to do his deed.
Ẹ á sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo mọ̀ pé mo ṣẹ̀ sí ọ.
Lord, I know I sin against you.
Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí.
Forgive me my sin.
Ọlọ́run, mọ̀ pé mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ.
Lord, I sin against your words.
Tẹ́nìkan bá sọ ní ọkàn rẹ̀ pé àníṣe mi ì ní ẹ̀ṣẹ̀ kankan.
If one say he has not committed sin,
Bíbélì sọ pé irọ́ lẹ́ni yẹn ń pa o.
Bible says such a person is a liar.
Pé òtítọ́ kankan kò sì sínú ẹni yẹn.
There is no truth in it.
Ìgbà tí èèyàn bá sọ bẹ́ẹ̀ pé mi ì ní ẹ̀ṣẹ̀, mi ì dẹ́ṣẹ̀.
Because when you say that, that I do not sin,
Ohun tó ń sọ ni pé ikú Jésù asán ni.
what you are saying is that the death of Jesus is sin is nothing.
Pé òun pé lóhun ara òun.
That you are complete in your
Ṣùgbọ́n gbà tí èèyàn bá mọ rẹ̀ bí ẹlẹ́ṣẹ̀.
But when you know yourself as a sinner, that you recognize what God has done.
Dàpé ó mọ ohun tí Ọlọ́run ṣe fún ara tó ṣe fún. Ó mọ ohun tí Ọlọ́run ṣe nú ayé rẹ̀ ní.
Knows what your God has done.
Ó mọ ohun tí ikú Jésù jẹ́.
You know what the death of Jesus is.
Ó ní gbogbo èèyàn ló ṣà ti ṣẹ̀.
He said everyone has sinned against him.
Ó sì ti kùnà ògo Ọlọ́run.
And they have lost.
Ẹ ká sọ fún Jésù.
Tell Jesus, Lord, I know myself as a sinner.
Ọlọ́run, mo mọra mi lónìí. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí.
Forgive me my sin.
Ẹ̀ṣẹ̀ àìlọ́pẹ́ tó.
Sins of being ungrateful.
Ẹ̀ṣẹ̀ àìní ọpẹ́ tó.
Sin of ingrate.
Ẹ̀ṣẹ̀ àìmóore rẹ tó.
Sin of not appreciating you enough.
Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí.
Lord, forgive me.
Jẹ́ ráàánú gbà.
Let me receive your mercy.
Jẹ́ ráàánú gbà.
Let me receive your mercy.
Jẹ́ orí ọ̀fẹ́ dájú fún mi láàárọ̀ yìí.
Let your grace be sure for me.
Jẹ́ ráàánú gbà.
Let me receive your Let your grace be sure upon my life.
Jẹ́ kó orí ọ̀fẹ́ dájú fún mi láàárọ̀ yìí. Jẹ́ ráàánú gbà.
Let me receive your grace.
Jẹ́ orí ọ̀fẹ́ dájú fún mi láàárọ̀ yìí.
Let your grace be sure upon my life.
Jẹ́ ráàánú gbà.
Let me receive your mercy.
Jẹ́ orí ọ̀fẹ́ dájú fún mi láàárọ̀ yìí.
Let your grace be sure for me.
Jẹ́ ráàánú gbà.
Let me receive your grace.
Jẹ́ orí ọ̀fẹ́ dájú fún ayé mi láàárọ̀ yìí. Àánú kó fọhùn fún mi.
Let mercy speak.
Àánú kó fọhùn fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ ká sọ fún Ọlọ́run.
Tell God,
Wọ́n Ọlọ́run sọ ẹ́, mo dúpẹ́ fún ọdún tó fún mi tí ó fún mi rí yìí o.
Lord, I thank you for making me to see today.
Ọdún yìí, I believe gbogbo èèyàn abala yìí ni.
I believe people.
Mo pẹ́ ẹnìkan ẹni tó wà, gbogbo èèyàn tó wà náà àdúrà kò ṣe yẹn, gbogbo èèyàn ló jẹ́ 100 years old.
I know that everyone is met this Christmas.
No, ohun tí mo sọ ni pé kò ṣe gbogbo èèyàn tó ń gbọ́ mi báyìí ló jẹ́ 100 years old.
Okay, not all of us are 100 years old.
So 100 years ago wọ́n ti ń celebrate Christmas.
They have been celebrating this Christmas 100 years ago.
So gbogbo èèyàn abala yìí ni.
Everyone met it like this.
And it's continuing to going to be.
Ó sì máa wà bẹ́ẹ̀.
Hallelujah.
Amen.
Ṣùgbọ́n kó máa bẹ́ ẹ ní ipò tó dáa.
But for you to meet you in good position when you are alive,
Ní ìgbà tó bá wà láàyè. As long as on this earth, kó máa báyàn ní ipò tó dáa ni.
meeting you alive or in a good position.
Kò gbúdọ̀ ìyẹn Inú gbogbo èèyàn lè máa dùn, gbogbo èèyàn sákàkiri tó ń pé ẹ̀kùn, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń kíra wọn, kí Sátánì wá ṣètò olú ẹ̀ kólú ẹ̀ kájọ, kò gbúdọ̀ rí bẹ́ẹ̀ fún ọwọ́.
It must not be like that for you.
Kò gbúdọ̀ rí bẹ́ẹ̀ fún ilé rẹ.
It must not be sad for you.
Kò gbúdọ̀ rí bẹ́ẹ̀ fún lórí ayé ọmọ rẹ.
It must not be sad for you over your children.
Gbogbo èèyàn yọ̀ ló yẹ káyé rẹ yọ̀ ni.
Everyone is rejoicing, you are supposed to rejoice.
Gbogbo èèyàn ń ṣe oríire kí èèyàn ṣe rere ni.
Everyone is doing good.
Ẹ sọ fún Ọlọ́run alààyè, Ọlọ́run, mo dúpẹ́ pé o fún mi ní àǹfààní láti rí ọdún yìí o.
Lord, I thank you for making me to see this year.
Ṣùgbọ́n mo wá fẹ́ kó wá tún ṣe ohun ńlá náà ayé mi sí.
I now want to do a greater things for me.
Fẹ́ kó dúpẹ́ fún pé ó fún ọ láǹfààní láti rí yẹn.
I want you to best give
Mo fẹ́ kó wá sọ fún Ọlọ́run ní ìwòye ọdún tó ń bọ̀ báyìí.
by this time next year, as from this prayer, Father, exalt my head.
Láti sísìn láti inú àdúrà yìí. Fẹ́ kó gbé orí mi sókè sẹ́. Fẹ́ kí ìyanu tí ayé mi ti ń béèrè fún.
Let miracle that I have been asking for, let it come.
Fẹ́ kó tẹ̀ mí lọ́wọ́. Ọmọ Ọlọ́run, sọ́dàdúà.
Can you turn it to prayer?
Orúkọ Jésù kàdó kàdó kàkàtàkàbà. Rúbà tún torí ma kó bẹ̀rù sẹ́tẹ̀. Pé kó ti ní ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. Kí ìṣẹ́gun kó jẹ́ tiẹ̀ ní gbogbo ọ̀nà. Bí orúkọ Jésù yẹn nànànà kàtàyàbà. Léketoli ma kó prende ketelebogaba. Sọ́ńtọ́ fẹ́ kí Ọlọ́run kó ṣe inú ayé rẹ sẹ́. Ìwọ Ọlọ́run tó fún mi ní àǹfààní láti rí ọdún yìí. Bẹ́ẹ̀ kó sọ mí di ńlá, kó sọ mí di púpọ̀. Ní orúkọ Jésù. Lídàgà bàbá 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 mi sọ ayé àwọn èèyàn yìí di ńlá bàbá. Ní tóka tó kàkàyàbà. Ìwọ Ọlọ́run tó fún àwọn èèyàn ní oore ọ̀fẹ́ láti rí èní. Lè bẹ̀rù bàtó kàyàbà. Mbẹ́ kó múnú wọn dùn, mbẹ́ kó mú ayọ̀ wọn kún. Ní orúkọ Jésù nàdó kàdóre makuntori mo ṣèǹtìyà. Lente kolomoko brando shandayaba. Lendo yemoko toli makusendelebo. Lengalebo komprende ketelebo. Lanteke rabakando koshantelebo. Lantori makatayaba. Lentekelebo ka bua dua lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ kọ́ sọ fún Ọlọ́run.
Let's tell God.
Jẹ́ kí ìgbà ayọ̀ àti ìgbà ìdùnnú
Let times of happiness and joy come upon my life.
kó wọnú ayé mi wá. Olúwa, má jẹ́ n dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́ wájú ẹ.
Don't let me thanks for thanksgiving sake.
Ọ̀pọ̀lọpọ̀ yóò tó Ọlọ́run ó sọ fún wa pé ká dúpẹ́ lọ́wọ́ òun.
He said we should thank him.
Ṣùgbọ́n a ti ń gbà pé, ah, kí mo fẹ́ ṣe fún ojú mi lọ, jẹ́ kí n dúpẹ́ o.
But we have that belief that let me just thank him.
Ṣùgbọ́n ọpẹ́ yẹn ò wá kò wá láti inú ọkàn.
But it's not freshly from the inner mind.
Pé tó bá sọ pé tó bá deep down ká bẹ́ẹ̀ sọ ọ́ sọ, ṣé kí n sòótọ́ fún yín, pastor, ọ̀ ṣé kí n sòótọ́ yín, ẹ wọ Ọlọ́run ṣe mi ìfẹ́ mi. Ọ̀pọ̀lọpọ̀ ní irú nǹkan bẹ́ẹ̀ lọ́kàn rẹ̀ pé kó yẹ kó ń sòótọ́, kò yẹ pé Ọlọ́run kò dẹ̀ sílẹ̀, èmi ò mọ̀, kò dẹ̀ sí pé eléyìí tó ń kùn sí yẹn tí yẹn ń kùn sí, Ọlọ́run mọ̀.
It's not, I don't know, but God understands.
Ọlọ́run mọ eléyìí tí òun tẹ́ pé ẹ bá fi pé jẹ́ kí n sọ̀tọ̀ ọkàn mi, ẹ wò ó sú mi, ẹ jẹ́ kí n sòótọ́, kò gbúdọ̀ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ bójúbójú ló ń ṣe inú kó yẹ pé ẹ̀rù ń bà á, ẹ má jẹ́ kí n sọ ilé ìfọ́ lọ́run, ẹ má jẹ́ kí n ṣe ilé ẹ, bọ̀tí inú ọkàn rẹ̀ ó ní ìbànújẹ́ inú ọkàn.
Right inside some people, they have that sorrow in their mind.
Ṣùgbọ́n Ọlọ́run mọ gbogbo ẹ̀.
But God knows everything.
Ọlọ́run mọ gbogbo ẹ̀, a ó sì mọ ohun tó ń ṣe lórí ẹ̀.
God knows everything and knows what
Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, má jẹ́ n dúpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́.
Don't let me thank for thanking sake.
Jẹ́ kí oore ńlá ṣẹlẹ̀ nú ayé mi.
Let great things happen in my life.
Jẹ́ kí oore ńlá ṣẹlẹ̀ nú ayé mi.
Let great things happen in my life.
Jẹ́ kí oore ńlá ṣẹlẹ̀ lórí ilé mi.
Let great things happen over my house.
Jẹ́ kí oore ńlá ṣẹlẹ̀ nú ayé àwọn ọmọ mi.
Let great things happen in the life of my children.
Fún mi ní ìyanu mi sẹ́.
Give me mercy.
Ó yẹ ọmọ Ọlọ́run ńlá ló gbàdúrà orúkọ Jésù. Ìkàdá bàbàbàbà. Jẹ́ kó ńlá ṣẹlẹ̀ nú ayé àwọn èèyàn yìí. Ọdún ìgbọ́ láti máa dùn fún ọ ní. Olúwa, jẹ́ kí ọdún dùn fún ayé mi sẹ́. Jẹ́ kí ọjọ́ àti ìgbà dùn fún mi. Àìlì máa ṣá ìdàbà kó ń bẹ̀rẹ̀ bàgà. Jẹ́ kí ọdún kó dùn fún ayé àwọn èèyàn yìí. Jẹ́ kí ìgbà kó bẹ̀ sí dùn fún wọn. Abọ́dá ńlá ló gbàdúrà. Kí ọdún kó bẹ̀ sí dùn fún ọ. Ọdún ayọ̀ ni kó máa jẹ́ lójó. Ọdún ayọ̀ ní kí ayé rẹ kó bẹ̀ sí jẹ́. Màkàndá yàmọ̀ sọ́ndọ̀ yàmọ̀ dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Fún mi lọ́kàn ọpẹ́ sí ọ. Fún mi lọ́kàn ìyìn. Káyé mi, káyé mi yọ lógo. Fún mi lọ́kàn ọpẹ́, fún mi lọ́kàn ọpẹ́ bàbá.
Mi ṣẹlẹ̀.
Let miracle happen in my life.
Olúwa, jẹ́ kí ògo rẹ bú jáde nínú ayé mi.
Let your glory come forth in my life.
Ẹ wo Ọlọ́run kó fara hàn
Let your beauty come forth in my life.
Ẹ wo Ọlọ́run kó fa àánú ọ̀nà mi.
Let your beauty come forth in my journey.
Ẹ wo Ọlọ́run kó fa àánú ayé àwọn ọmọ mi Ẹ pe orúkọ Jésù.
Let your beauty come forth in the life of my children. Call the name of Jesus.
Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀.
Let your glory come
Ẹ jẹ́ kí ọdún àti ìgbà kó dùn fún ayé Ẹ jẹ́ kí ọjọ́ kó bẹ̀ sí dùn fún ayé mi.
Let seasons favor me. Let days begin to favor me.
Jẹ́ kí bẹ̀ sí rí ohun ìyanu láti ayé mi béèrè fún.
Let me be able to point at that good thing my life
Jẹ́ kí bẹ̀ sí rí ohun ìyanu láti ọkàn mi pòǹgbẹ fún.
Let me be able to get those things that I'm
Ẹ jẹ́ kí ọwọ́ àánú ńlá kó wọnú ayé mi lọ.
Let your mercy come upon my life.
Ẹ jẹ́ kí ọwọ́ ògo kó wọnú iṣẹ́ mi lọ.
Let your glory come upon my life.
Ẹ gbé orí àwọn èèyàn yìí sókè kíákíá. Ìkà bàbá bàbá ńlá ló gbàdúrà. Orúkọ Jésù. Ìyàdó kàpárù sọ́ńdọ̀ yẹ makuto lè bagaba. Lingala bàbá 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 sọ́ńtò yìí makoto lè mato lè ma. Ripato kẹtẹ lè ma sintẹ lè bọ̀. Ripato kadala bagaba. Likodo lè makusọ́ńdọ̀ lè makata. Lindori makusọ́ńdọ̀ lè makusekelebo. Rigato lè makando yeba. Lintoko ruto teli masitelebo. Liko parusate. Dua dua lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Ọlọ́run. Ó kù ìṣẹ́jú 6. Màá ṣe orí ọ̀fẹ́ 6 minutes. I share the grace. Wọ́n tó fẹ́ pọ́ mọ́ ní kíjẹ wọnú àdúrà yìí, tètè pé kíákíá. Hallelujah.
Amen.
6 minutes. I have 6 minutes to go. Ẹ sọ fún Ọlọ́run alààyè.
Tell God
Ire tó o fẹ́ pín láàárọ̀ yìí,
that goodness you, Lord, wants to share.
yóò kan ayé mi.
Let me come unto me.
Wá sọ bí tó fẹ́ kó ti kàn án.
Now tell him that particular area you want him to intervene.
Yóò kàn mí lórí ọmọ gbogbo.
Let God intervene over my children.
Yóò kàn mí lórí iṣẹ́ mi.
Let intervene over my job.
Ire tí ìwọ Ọlọ́run fẹ́ pín láàárọ̀ yìí.
That good thing you want to share.
Ire tó fẹ́ pín láàárọ̀ yìí.
That great thing you want to share.
Yóò kàn mí.
Let it come upon me.
Yóò kàn mí lórí ìwé ìgbélu yẹn o.
Let me have my own share over my children, over my job.
Yóò kàn mí lórí ayé àwọn ọmọ mi. Yóò kàn mí lórí iṣẹ́ yìí. Jẹ́ kójú kó ti ọ̀tá inú ayé mi.
Let enemy be put to shame in my life.
Jẹ́ kójú kó ti ẹlẹ́gàn nínú ayé mi.
Let enemy be put to shame in my life.
Ọmọlọ́nla ló gbàdúrà.
Can you turn it to prayer?
Orúkọ Jésù. Ìgàdá bàbàbàbà. Olú Ọlọ́run Ísírẹ́lì, jẹ́ kí ire nínú ọmọ sọ́ńdọ̀ ní máa kú sọ́tọ̀. Ó dà kó ka ayé rẹ tọmọtọmọ ní. Ó dà kó ka iṣẹ́ rẹ tilétilé. Ọmọlọ́nla ló gbàdúrà ní. Làkàdó yà máa kú sàndó yàbá. Lẹ́ńtò robo kó paru sọ́tò yàbá. Ẹ pe orúkọ Jésù. Ó dà kó kàn ọ́. Ó dà kí ìyanu kàn ọ́. Ó dà kí ògo kàn ọ́. Ó dà kí ìyanu kàn ọ́. Ó dà kí ògo kàn ọ́. Ó dà kí ìyanu kàn ọ́. Ó dà kí ògo kàn ọ́. Ó dà kí ìyanu kan ayé rẹ sẹ́. Ìkàlà bàbà bàbá. Ó dà kí ayé rẹ kó rí gbà. Ikò sọ́ńtò kékeré boko santiraba. Ripato tolima shitelebo kaba. Lemprendo suko tolima katelebo. Ripato tolima shintelebo. Ripato katayaba. In the name of Jesus. In Jesus' name we pray.
Amen.
Sọ fún Ọlọ́run.
Tell God
Ọlọ́run, kó tó di ọdún tó ń bọ̀ báyìí.
Before next year, Jesus.
Because we have marked this day for celebration.
Torí pé a ti ṣe ìníyàtọ̀ fún àjọ̀dún.
Every 25 of December is a celebration for people
Ọjọ́ 25 jẹ́ ọjọ́ tí à ń jọyọ̀.
That they have set. So ìwọ ni kó wá wọnú rẹ yẹn lọ, kó wọnú àjọyọ̀ yẹn lọ.
You are the one that will not go into that good thing.
Because of fún orin tó pé kí orin lè ṣẹlẹ̀ fún láti wọnú ẹ̀ lọ.
So that good thing will happen to you.
Ṣé tọ́lọ́run kọ́lé fún ni?
So is it someone that God built house Is it someone that God built or someone that God give And you now come onto it.
Ṣé tọ́lọ́run fún ní mọ́tò ni? Ṣé tọ́lọ́run tó fún níṣẹ́ gidi ni? Kó fún rẹ wọnú àjọyọ̀ yẹn ni. Kó má máa gbọ́ nípa ọdún lásán.
So that you now hear about it.
Kí ọdún eré ṣẹlẹ̀ sí ọ.
So that good thing will happen to you.
Kí ọdún eré ṣẹlẹ̀ sí ayé ọmọ rẹ.
So that good thing will now happen over So that will happen over your So that will happen in your bank account.
Kí ọdún eré ṣẹlẹ̀ nínú ilé rẹ. Kí ọdún eré ṣẹlẹ̀ nínú bank account ẹ. Ẹ gbé orúkọ Jésù.
Call the name of Jesus.
Jẹ́ ìyanu kó tó di ìwòye ọdún yìí tó ń bọ̀, bàbá.
Before this time next year. Before this time next year.
Mú mi sínú ipò báyìí.
Father, put me in this position.
Mú mi sí ipò ọlọ́mọ láyé.
Put me among those who have children.
Yíkà fi mi sí ipò ọlọ́kọ láyé.
Put me among those who have husbands.
Fi mi sí ipò aláya láyé.
Put me among those who have wives.
Ó yá, fún mi ní ìwé ìgbélú.
Father, give me this great I don't know what you have in mind.
Èmi ò mọ tó jẹ́ ohun tó pọ̀. Oyè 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 oyè. Yígàdá bàbàbàbàbàbà. Rúpa sọ́ńtòlè bàgàbà. Jẹ́ ìyanu ayé àwọn èèyàn yìí ṣẹlẹ̀. Olúwa, jẹ́ kí ògo ayé àwọn èèyàn yìí ṣẹlẹ̀. Bàbá, dá àwọn èèyàn yìí lóhùn. Jẹ́ kí inú ayé àwọn èèyàn yìí dùn. Màkó soto lima kaparu soto yaba. Liketo lima katayaba. Olúwa, ṣe bẹ́ẹ̀.
Olúwa ṣe bẹ́ẹ̀.
Orúkọ Jésù.
Bẹ́ẹ̀ ṣe wí kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe wí kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe sọ kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe béèrè kó rí bẹ́ẹ̀. Ní orúkọ Jésù, ìyanu yín kó ṣẹlẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbàdúrà, aṣọ ìtìjú jábọ́ lára rẹ lónìí.
Amen.
Gbogbo aṣọ ìtìjú, every garment of shame, ó kúrò nínú ayé rẹ lónìí.
Amen.
Gbogbo aṣọ ìtìjú, lórúkọ Jésù, ló jábọ́ lára rẹ lónìí.
Amen.
Wọ́n á gbàdúrà. Ẹ sọ fún Jésù, ọmọ mi ò gbúdọ̀. Ẹnìkan gbàdúrà torí ohun tí mo rí kí n tó gbà ká tó wá sínú àdúrà yẹn. Olúwa, ọmọ má jò jábọ́ lẹ́yìn mi. We know that in tradition, in Yorùbá tradition, Yorùbá náà ni mo ń sọ lẹ́nu òkè. Wọn àpamọ́ máa ṣó jábọ́ gbà bẹ́ẹ̀ ẹni ẹ jábọ́ lẹ́yìn màmá rẹ̀ ni. If you believe it, it will happen. If you don't believe it, èmi ò rí ní Bíbélì bẹ́ẹ̀ o pé wọ́n tọ́mọ bá ti jábọ́ lẹ́yìn èèyàn, pé Olúwa sọ pé wọ́n tọ́mọ bá ti jábọ́ lẹ́yìn, but it's a symbol that people have classified to be bad thing, and Satan ó sì ń lò. So hallelujah.
Amen.
So praise the Lord. Ẹ ká orúkọ Jésù, ọmọ má jò jábọ́ lẹ́yìn mi.
Hallelujah. Don't let my child fall from my back.
Ohun mi má jò ṣẹlẹ̀ sí mi.
Don't let any evil things happen to me.
Olúwa, ọmọ má jò jábọ́ lẹ́yìn mi.
Don't let my child fall from my back.
Má jẹ́ ń sọ ohun rere kankan nù.
Don't let me lose any good things.
Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, má jẹ́ ń sọ ohun rere kankan nù.
Don't let me lose any good things over my family.
Lórí ọmọ, lórí ọkọ ni o. Olúwa, má jẹ́ ń sọ ohun rere kankan nù.
Don't let me lose any good things.
Iṣẹ́ ni, ilé ni, má jẹ́ ń sọ ohun rere kankan nù.
Job or house, don't let me lose any good things.
Sátánì má jẹ́ ó jà mí lólè ohun rere kankan.
Don't let Satan for me.
Sọ fún Ọlọ́run alààyè.
Can you
Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, kábà kúṣọ tó yẹ kábà. Ọlọ́run, má jẹ́ kí n sọ ohun rere kan nù lórí ẹbí, lórí ọ̀rẹ́, lórí ará o. Ní orúkọ Jésù, má jẹ́ n sọ ohun rere kankan nù. Ìkàlà bàbá, má jẹ́ n sọ ohun rere kankan nù bàbá. Ní orúkọ Jésù, má jẹ́ n sọ ohun rere kan nù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó yá, gba ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Olúwa, ó sọ pé ó fẹ́ fún àwọn èèyàn ní rí. Ohun tèmi fẹ́ ni kò ṣe, ohun tèmi fẹ́ rè.
Tell God whatever you want this morning.
Sọ fún Ọlọ́run ohun tí wọ́n ń fẹ́ gangan.
Tell him whatever you want.
Ọlọ́run, ayọ̀ tèmi ń fẹ́ rè o.
This is the joy I want.
Ọmọ lèmi ń fẹ́.
Children, husband, I want good things.
Ọkọ lèmi ń fẹ́. Ire lèmi ń fẹ́. Sọ fún Ọlọ́run ohun tó ń fẹ́.
Tell God whatever you want.
Ayọ̀ wo ni wọ́n ń fẹ́?
What joy do you want?
Mo ní kí Ọlọ́run kó ṣe fún yín.
I want God to do it for you.
Mo ní kí Ọlọ́run kó dá yín lóhùn.
Amen.
Ohun tẹ́ ń béèrè kò rí bẹ́ẹ̀.
Amen. Lórúkọ Jésù.
Ìyanu ńlá kó ṣẹlẹ̀ ní ayé yín.
Amen.
Ojú ò ní tì í.
Amen.
Ìlérí Ọlọ́run fún ayé yín o.
Lórúkọ Jésù ti Násárẹ́tì.
Ìlérí Ọlọ́run fún ayé yín o. Lórúkọ Jésù kó ṣẹ.
Amen.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Amen.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ẹ ń fẹ́ ká forin yẹn tó fi bẹ̀rẹ̀ náà fi parí ẹ̀. Èmi yóò dúpẹ́. Èmi yóò dúpẹ́. Èmi yóò dúpẹ́.
Ohun t'Olùgbàlà ṣe fún mi, ọba ayé kò lè ṣe. Èmi
What he has done.
Ọba yìí kankan ò lè ṣe.
Nobody in the world can do it.
Olúwo ṣeun fún ohun tó ṣe fún mi láàárọ̀ yìí. Olúwo ṣe látẹ̀yìn wá. Ọlọ́run á gbé ọ ga fún ìyanu tó ti ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. I just want to say to everyone, Merry Christmas. Ẹ kú ọdún. Mo pé ọdún yìí yóò tù ọ́ lára.
Àmín Jésù.
Ní ipò yìí ọdún tó ń bọ̀, ipò tó ò fẹ́ nínú ayé ẹ lónìí, Ọlọ́run mú ọ kúrò ńbẹ̀.
Amen.
Látòní lọ, jíjáde rẹ bẹ̀ láti sísìn lọ.
Amen.
Ẹ bẹ̀rẹ̀ sí wọnú rí ayọ̀ lọ.
Amen.
Ohun ńlá lórúkọ Jésù kò bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé yín.
Amen.
I just want to say to everyone, Merry Christmas. Ìyanu ó ṣẹlẹ̀ nínú ayé yín, ògo Olúwa yóò farahàn. Ẹwà Ọlọ́run yóò bú jáde nínú ayé rẹ̀. And by next week is going to be the first Friday of the month. No, is it?
No,
The first-
First year.
Saturday.
Oh, that's the first.
January 1st.
Okay, that's the first Friday. Yeah, the first Saturday of the month, right?
Saturday.
Okay, so I think that has to be our Thanksgiving day, right? Every first Friday. Yes. So we're going to give thanks to God, and I know that the Lord Jehovah God will do great things more in your life. Mo pé inú kọ́sílẹ̀ nínú ipò tó wà ní ọdún yìí, májẹ̀mú Ọlọ́run ti mú ọ kúrò ńbẹ̀.
Àmín Jésù.
Kọ́sílẹ̀, mo sọ̀rọ̀ àṣẹ Ọlọ́run ni wàá rẹ̀ rí pé nígbà tó bá dọdún tó ń bọ̀ yẹn, when you look back today sí èní, ẹ rí pé, ah, last year nǹkan báyìí ni mo wà, ṣùgbọ́n Ọlọ́run ti ṣèyanu ayé mi. Kọ̀rọ̀ yẹn sílẹ̀ pé last year inú kò báyìí ni mo wà, ṣùgbọ́n lọ́dún yìí Ọlọ́run wá ti mú mi kúrò nínú kò yẹn last year yẹn, wá ti fi mí sínú ọ̀rọ̀ ẹnìkan nìyẹn o. Ẹ̀rí ẹnìkan yẹn kó ṣẹ mọ́ ọ lára, kó ṣẹ nínú ilé rẹ, kó sì ṣẹ lórí ọ̀nà rẹ gbogbo. Bẹ́ẹ̀ ni a sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa tó Olùgbàlà wa. Àmín, àmín, àmín. Kó Olúwa kó yomi ẹ sí wọn.
Àmín Jésù.
Ìyanu kó ṣẹlẹ̀.
Amen.
Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. Bye bye. Merry Christmas. Bye bye.